Adébímpé, kí n tó lè tẹ owó fún ọ, ọ wí o. Bọ́ọ̀ bá ti wí ìní tẹ kankan o. Àwọn ọmọ nìkan ní fún lówó. Gbogbo ẹni tí ń sunkún irú ẹ̀, Ọlọ́run ó dùn wọ́n nínú. Ọlẹ̀ ayọ̀ sọ nínú àwọn tí ń sunkún ọmọ. Kìí ṣe kéèyàn ó fẹ́lẹ́fẹ́lẹ́ lásán, àṣẹ àwọn fẹ́lẹ́fẹ́lẹ́ gan máa pọ̀ nǹkan mẹ́ta jáde.
Abdulrahmani wọ́n
Wọ́n ti làlùbáríkà. Adébímpé, àbí kìí sojú rẹ̀ ni mo tẹ̀ sí òun ni. Abdulrahim
wọ́n ti lálùbáríkà. Abdulrahmani wọ́n ṣoríire.
Jẹ́ kí Adé Abdulateef kó wí kí n gbọ́, kí n wò bí wọ́n ti máa wí tá a bá ti ṣe ń bẹ̀. Ẹ gbọ́dọ̀ kọ́ orin míì fún wọn ju bẹ́ẹ̀ lọ. Àlùbáríkà ní ń jẹ́ gbogbo gbogbo ntẹ́yìn náà di lónìí, àlùbáríkà ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ́wọ́ àwọn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ lánàá, mo náà wà lónìí, a sì fi yọ̀ wọ́n. Ẹ wo ibi tẹ́yìn wá wà lónìí. Tọ́lọ́mbá lẹ́yìn ò ní rẹ́rìn, kò ní rẹ́rìn o.
Allah.
Tọ́lọ́mbá lẹ́yìn ò ní rẹ́rìn láyé lérí ìdùnnú kan tí ń sunkún rẹ̀, kò ní kò sí tó léwu lẹ̀ kó ṣe láyé, yóò máa sunkún náà ni.
Allah.
Ọlọ́run ti wá mẹ́rin wá báyìí. Kájí Abdul-Lateef wá bá ń wí kí n gbọ́.
Abudurahmani ó ti lálùbáríkà, Abudurahimi wọ́n ṣoríire, Abudurakibo wọ́n ti lálùbáríkà, Abudurahimi wọ́n ṣoríire.
Abdulrahman, sẹ́ẹ̀rí Adédìméjì ó ti jájú. Tí ẹ bá ṣe pé tíátà ké ẹ gan wọ́n bá ipò de súná gan, ṣé wọn ò sí ní máa tẹ owó fún wọn? Wọ́n ti máa tẹ owó báyìí torí ohun yìí ní agbára púpọ̀.
Wọ́n ti lálùbáríkà. Abudurahimi.
Nígbà tá a wà ń Qatar ní last year, mo sọ fún ọ Adébíyìnpé, mo lọ rẹ́rìn láyé, mo ló dùnnú láyé. Tọ Qatar àwọn náà ni ẹ̀wá tí ìtún àṣẹ ẹwà àánú Ọlọ́run.
Abudurahmani.
Gbogbo ẹkún àná ló dẹ̀rín lónìí.
Wọ́n ti lálùbáríkà.
Àyí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ̀rín náà wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọn ò ní bọ́ bàtọ̀ ọ̀fọ̀ sínú ilé yìí.
Wọ́n ṣoríire.
Ọ̀rọ̀ jù ní láburú kò ní kàn yín nínú ilé yìí.
Wọ́n ti lálùbáríkà.
Gbogbo ẹni tí ń sunkún irú ẹ̀, Ọlọ́run ó dùn wọ́n nínú.
Abudurahimi.
Ọlẹ̀ ayọ̀ sọ nínú àwọn tí ń sunkún ọmọ. Àwọn ọmọ náà ó sì lálùbáríkà, àwọn tiwa náà lálùbáríkà. Yóò ṣoríire.
Jẹ́ ó ṣoríire.
Jẹ́ ó ṣoríire.
Jẹ́ ó ṣoríire. Jẹ́ ó ṣoríire.
Ọmọdé méjì, jẹ́ ó ṣoríire.
Jẹ́ ó ṣoríire.
Ọmọ Adébímpé, jẹ́ ó ṣoríire.
Jẹ́ ó ṣoríire.
Abdulrahmani wọ́n ti lálùbáríkà.
Abudurahimi yóò ṣoríire.
Abdulrakibi wọ́n ti ní Abdulrahimi, Abdulrakibi wọ́n ti lálùbáríkà. Abdulrahmani, Abdulrahimi, Abdulrakibi wọ́n ti lálùbáríkà. Abdulrahmani, Abdulrahimi, Abdulrakibi yé wọ́n ṣoríire.
Abudurahmani wọ́n ti
Ẹ tó bẹ́ẹ̀ tó bí mo ṣe tó ṣe. Abdulrahmani, Abdulrahimi, Abdulrakibi wọ́n ti lálùbáríkà. Abdulrahmani, Abdulrahimi, Abdulrakibi wọ́n ṣoríire.
Abudurahmani, Abudurahimi, Abudurakibi, wọ́n ti lálùbáríkà.
Abdulrahmani wọ́n ṣoríire.
Ṣoríire.
Abdulrahmani, Abdulrakibi, Abdulrahimi, ọmọ Adédìméjì, ọmọ Adébímpé, Abdulrahmani, Abdulrahimi, Abdulrakibi, ọmọ Abdullatifi, Adébímpé, Abdulrahmani, Abdulrahimi, Abdulrakibi, ọmọ Abdullatifi.
Ọmọ Rahamatulahi wọ́n ti lálùbáríkà. Abudulrahamani, Abudulrahimi, Abudulrakibi, wọ́n ó ṣoríire.
Abudulrahmani, Abudulrahimi, Abudulrakibi, ọmọdé méjì méjì, wọ́n ti lálùbáríkà. Abudulrahmani, Abudulrahimi, Abudulrakibi.
Ọmọ Adébímpé wọ́n ó lálùbáríkà. Abudu
Rahmani jọ́ sóríire.
Adébímpé, kí n tó lè tẹ owó fún ọ, ọ wí o. Wọ́n bá ti wí ìní tẹ kankan o. Àwọn ọmọ nìkan ní fún lówó. Àwọn tán lówó ó ti pọ̀ ohùn sí wọn náà la, àbí ṣé kò pọ̀ sí ọ la? Abudulrahman, ọmọ gbé wọn báyìí, àbí kò wí pé Ọlọ́run ló bùn mi, Ọlọ́run ló bùn mi, Ọlọ́run ló bùn mi, kó máa gbowó, kó máa gbóbi, Ọlọ́run ló bùn mi, kó máa gbowó, kó máa gbóbi, Ọlọ́run ló bùn Àbíta ló fún ọ?
mi.
Ọlọ́run ló fún ọ. Àbọ́lọ́run kọ́ ló fún ọ ni? Tó bá ti kọ wákàtà kọ́kọ́ ohun tán, tó fẹ́ mú ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ń ké, tí wọ́n ń sunkún ní Tógó pé Ọlọ́run ló bùn mi, Ọlọ́run ló bùn mi, èmi Adébímpé, Ọlọ́run ló bùn mi, èmi Adédìméjì, kó máa gbowó, kó máa gbóbi, Ọlọ́run ló bùn mi. Ọ̀yá wíyẹ òkè ń gbọ́. Ee, ọ sọ̀rọ̀ báyìí, sọ̀rọ̀ báyìí, nígbà táwọn máa ń sùn lọ́wọ́ tá a ti rí wọn o. Kó máa gbowó, kó máa gbóbi, Ọlọ́run ló bùn, kó máa gbowó, kó máa gbóbi, Ọlọ́run ló bùn. Àbíta ló fún wa? Ọlọ́run ló fún wa. Bó sì ti fún wa, kò ní gbà lọ́wọ́ wa mọ́. Bisimilahi rahman rahim. Atahiyatu lillah, azakiyatu lillah, atayibatu salawatu lillah. Assalamu alayka ayyuha nabi wa rahmatullah wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi salihin. Amin. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.
Sallallahu alaihi wasallam.